Pọ̀ kẹ̀ ẹ́ ó pọ̀ sẹ́.
Gègé gègé ẹ̀rìmọ̀sẹ́lẹ̀kì òkè àyà tó tún gbé gègé. Gègé gègé ẹ̀rìmọ̀sẹ́lẹ̀kì òkè àyà tó tún gbé gbègbè. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. Gbangba dundun, gbangba dundun, gbangba dundun, gbangba.
Gbangba.
Gbangba dundun, gbangba dundun, gbangba dundun, gbangba. Ee, bó ṣe 1K ń mọ́ mi lọ́wọ́, ń mọ́ mi lọ́wọ́. Bó ṣe 2K ń mọ́ mi lọ́wọ́. Mo ní kò rún mọ́ mi lọ́wọ́. 10 dirham ń mọ́ mi lọ́wọ́. Mo ní kò rún mọ́ mi lọ́wọ́. 5 dirham ń mọ́ mi lọ́wọ́. Mo ní kò rún mọ́ mi lọ́wọ́. Simply because mo broke ni.
I just get body, I no get money.
Simply because mo broke ni.
Owó sí lọ́wọ́ mi sẹ́, kí ló wà?
Simply because mo broke ni.
J-Boy J Shanti, Káṣáfúà.
I love you mọ́lẹ̀, mo broke ni.
Ah, Jíbọ́lá Naija, kí ló wà?
Yeah, mo broke ni. Eh, eh. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. This life is too short. I wish to turn This life is too short.
I want to turn
I wish to turn up. Without money you can't chop money. Gbèsèrè kòdé kò ní bọ̀dí. This life is too short. I wish to turn up. This life is too short. I said I wish to turn up. Ó ládùn jù, ó ládùn jù, ó lá.
Jímọ̀, kí ló wà?
Ó ládùn jù, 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 ó lá.
Ó lá.
Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. Gbangba dundun, gbangba dundun, gbangba dundun, gbangba. Gbangba dundun, gbangba dundun, gbangba dundun, gbangba. Bó ṣe 1K ń mọ́ mi lọ́wọ́.
Mo ní kò rún mọ́ mi lọ́wọ́.
Bó ṣe 2K ń mọ́ mi lọ́wọ́. Mo ní kò rún mọ́ mi lọ́wọ́. 1 dirham ń mọ́ mi lọ́wọ́.
Olóòtú bá ìyá
Ìyá rún mọ́ mi lọ́wọ́. 10 dirham rún mọ́ mi lọ́wọ́.
Fẹ́mi Kútì
Rún mọ́ mi lọ́wọ́. Simply because mo broke ni. Mo broke ni. Simply because mo broke ni.
Níkì wà ró mọ́ mi lọ́wọ́ sẹ́.
Mo broke. I love you mọ́lẹ̀, mo broke ni.
Ọ̀gá Jonah.
Mo broke ni. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá.
Desmond, where my money?
Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá.
Sina,
Àlí bàbá tó gbómi jápasẹ̀, èmi ń bọ̀ wá bá yín. Alibaba people gbómi jápa, mo ń bọ̀ wá bá yín. Ọ̀rọ̀ tó gùn tó gùn tí ó fẹ́, owó tó san tí ó pọ̀ tí ó fẹ́. Ọ̀rọ̀ tó gùn tí ó fẹ́, owó tó san tí ó pọ̀ tí ó kẹ́. I go by the name, I know what they call it, AC Soji of Africa.
Sina, where my money? No go give me money,
Left, what's there? All the way from Lego.
All the way from Dubai.
Gigi.
Oh man, no.
Gigi. Shout out to all my ladies in Dubai. Shout out to all the Olosho in the building. Àwọn tó máa ń fún gbogbo dirham, tó ń fún gbogbo náírà.
Oh yeah. Jimmy.
Success I see you, eh? Assurance pọ̀, sí oya, Tajà, lọ́sọ̀.
Ṣé
Shout out to all the ladies in Dubai. Àríkún AC skin àdùn. What's there? Lego. Bó ṣe wá ké ẹ̀kún mọ́ mi lọ́wọ́.
Ee, àti àjò ní gbogbo ṣọ́ọ̀bẹ̀.
I swear to God, I don't get it. Yeah.
Shout out to my friend.
Ó pọ̀ sẹ́.
Shout out to my fans.
Ó ládùn jù, ó ládùn jù, ó lá. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. Ó ládùn jù, ó ládùn jù, ó ládùn jù, ó lá. Mo ní gbangba dundun, gbangba dundun, gbangba dundun, gbangba. Bó ṣe wá ń ké
I get body, I no get money.
Bó ṣe 10K
G-Fresh, where my money? Cash out,
ó yára stone mo mọ́ mi lọ́wọ́. Mo ní kò mọ́ mi lọ́wọ́. Tún mi ṣe Mo ní kò rùn mọ́ mi lọ́wọ́.
Mọ́ mi lọ́wọ́. Jagamoney,
Makafẹ́lì rùn mọ́ mi lọ́wọ́. Mo ní kò rùn mọ́ mi lọ́wọ́. Dèmó Dubai, Dèmó Dubai, bàbá títí rùn mọ́ mi lọ́wọ́. Jẹ́jẹ́ ńkọ́ rùn mọ́ mi lọ́wọ́. Stone mi rùn mọ́ mi lọ́wọ́. Ọmọ mi ṣe gbé rùn mọ́ mi lọ́wọ́. Mitaja rùn mọ́ mi lọ́wọ́. LAMO Lodge, LAMO Lodge, mo ní kò rùn mọ́ mi lọ́wọ́. Pretty Lisa rùn mọ́ mi lọ́wọ́. I no get money, rùn mọ́ mi lọ́wọ́. I want money, I don't want cash, I no want transfer, I want dollar, I want dirham, make it pay rapper. Ní kẹrin, DJ.
This is subject your favorite.
Fẹ́mi Kuti, where my money?
Plenty
Give me my money.